Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹjọ.
Prophetic prayer for the month of August.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa.
Glory be to our God.
Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti la oṣù keje kọjá.
He who has given us the grace to escape through the month of July.
Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀mí wa sọnù.
He that did not allow us lose our life into the month of July.
Ọlọ́run tí ò jẹ́ ká lójú ẹkún.
He that did not allow us to weep.
Nínú àánú rẹ̀, ó tún jẹ́ ká rí oṣù kẹjọ láyọ̀.
In His mercy, He allowed us see the month of August.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà yìí, a ó lọ forí dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Before we proceed in this prayer, we are going to thank the Lord.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè. Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa, mo yìn ọ́
pé mo wà láàyè.
Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè. Mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́ fún ààbò rẹ lórí mi. Ọ̀pọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bora. Olúwa, mo yìn ọ́ pé mo wà láàyè. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé bàbá, ó ṣé ọmọ, agbanilágbàtàn o, ó ṣé bàbá, ó ṣé,
Ó ṣé bàbá.
Bàbá mi, ẹ ṣé o.
Ó ṣé ọmọ.
Ayérayé, ẹ ṣé bàbá mímọ́.
Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ẹ ṣé bàbá.
Ó pa mí mọ́, ó dá mi sí dòní, ìdí ọpẹ́ mi rèé, ẹ bá mi dúpẹ́.
Ó pa mí mọ́, ó dá mi sí dòní, ìdí ọpẹ́ mi rèé, ẹ bá mi dúpẹ́.
Ó pa mí mọ́, ó dá mi sí dòní, ìdí ọpẹ́ mi rèé, ẹ bá mi dúpẹ́.
Ó pa mí mọ́, ó dá mi sí dòní, ìdí ọpẹ́ mi rèé, ẹ bá mi dúpẹ́.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi O ṣeun o.
Ó mú mi wà láyé, ó ṣeun o.
O ṣé Olúwa.
Ó mú mi wà láyé,
Àpáta ìgbàlà mi.
Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí kò ti pa. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú ọ lọ. Ó mú mi wà láyé, ẹ ṣeun o.
Ah, Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti January, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti February, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti March, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti April, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti May, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti June, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti July, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
August rèé, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olórí ayé arán mi bá ní ṣe. Àtàbàtúbú Ẹlẹ́dùmarè.
Alágbára gíga o.
Ọba tó pa wá mọ́.
Bàbá mi o.
Láti January títí dòní.
O ṣé Olúwa.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ìjọ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo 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 yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
À ń gbàdúrà lónìí látinú ìwé wòlíì Àìsáyà.
We are praying today from the book of Isaiah,
Orí 21.
chapter 51.
Orí 51.
Chapter 51, verse 11.
Ẹsẹ̀ 11 rẹ̀. Ìwé wòlíì Àìsáyà.
The book of Isaiah, chapter 51,
Orí 51. Ẹsẹ̀ 11 rẹ̀.
verse 11, which reads,
Èyí tí ó kà báyìí pé. Nítorí àwọn ẹni ìràpadà Olúwa yóò padà.
Therefore the redeemed of the Lord shall return and come unto Zion with singing,
Wọ́n ó sì wá sí Síónì. Tí àwọn tí orin. Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lé orí wọn.
And everlasting joy shall be upon their head.
Wọ́n ó rí inú dídùn àti ayọ̀ gbà.
They shall obtain gladness and joy.
Ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ.
Sorrow and mourning shall flee away.
Ọ̀rọ̀ Olúwa fún ọ ní oṣù yìí nìyí.
This is the word of the Lord for you this month.
Ó láwọn ẹni ìràpadà Olúwa yóò padà.
It says the redeemed of the Lord shall return.
Wọ́n á wá sí Síónì àwọn àti orin.
They shall come unto Zion with singing.
Lórúkọ Olúwa ni mo sọ tẹ́lẹ̀.
In the name of Jesus I prophesy.
Nínú oṣù kẹjọ yìí, o máa kọrin ayọ̀.
In this month of August, you shall sing for joy.
Lórí ọ̀rọ̀ ọmọ rẹ yẹn, o máa kọrin ayọ̀.
Upon that your child, you shall sing for joy.
Lórí iṣẹ́ rẹ yẹn, o máa kọrin ayọ̀.
Upon that your work, you shall sing for joy.
Lórí gbogbo àdáwọ́lé rẹ, mo ní o kọrin ayọ̀.
Upon all your endeavor, I say you shall sing for joy.
Ọ̀rọ̀ Olúwa tẹ̀síwájú.
The word of the Lord proceeds.
Ó ní ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn.
It says everlasting joy shall be upon their head.
Wọ́n ó rí inú dídùn àti ayọ̀ gbà.
They shall obtain gladness and joy.
Mo sọ lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn.
In the hand of the Lord and of man.
Nínú oṣù kẹjọ yìí, o máa rí ayọ̀ gbà.
In this month of August, you shall obtain gladness.
O máa rí inú dídùn gbà.
You shall obtain gladness.
Ohun tó pa ọ́ lẹ́kún lóṣù tó kọjá yẹn,
What caused you to weep last month?
ó máa fún ọ láyọ̀ lóṣù yìí.
It shall bring out joy this month.
Ó ní ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ.
It says sorrow and mourning shall flee away.
Gbọ́, mo sọ lórúkọ Olúwa.
Hear me, I say it in the name of the Lord.
Bí ẹnu ọ̀nà rẹ ti kéré tó nínú oṣù kẹjọ yìí, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ síbẹ̀ o.
No matter your doorstep may be, in this month of August, they shall never greet you for condolence.
Mo ní bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ síbẹ̀.
I say they shall never greet you for condolence.
Aṣọ ọ̀fọ̀ lójijì, ò ní bá wọn dá.
That garment of sorrow, you shall never wear it with them.
Aṣọ ayọ̀, aṣọ ọpẹ́ ló máa bá wọn dá lóṣù yìí.
You shall go for garment of joy.
Yá lọ gbàdúrà.
Let us go and pray.
Àkọlé àdúrà wa fún àsọtẹ́lẹ̀ oṣù kẹjọ yìí,
The title of my prayer for the month of August is what I tagged,
òun ni mo pè ní Èmi yóò kọrin fún ayọ̀.
I shall sing for joy.
Èmi yóò kọrin fún ayọ̀.
I shall sing for joy.
Sọ bẹ́ẹ̀ sí rẹ ní ìgbà mẹ́ta.
Say it to yourself three times.
Èmi yóò kọrin fún ayọ̀. Èmi yóò kọrin fún ayọ̀. Èmi yóò kọrin fún ayọ̀. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
You say, "My Father, I thank you
Torí pé o fi àánú rẹ mú mi la oṣù keje já.
for you allow me to escape through the month of July with your mercy.
O jẹ́ kí ẹ̀mí mi ó sọnù sínú oṣù náà.
You never allowed me lose any of my life in that month of July.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù,
Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ẹ fi àánú mú mi la oṣù keje já láyọ̀.
For you me through the month of July with mercy.
Ẹ ò jẹ́ kí ẹ̀mí mi ó sọnù sínú oṣù náà.
You never allow me lost my life into that month.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa gba ìyìn mi.
Lord, I praise you.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, you will receive my thanks.
Olúwa o ṣeun o.
Lord, I thank you.
Nípa àánú rẹ.
With your mercy, you make me escape through that month.
O mú mi la oṣù náà já. Nípa àánú rẹ.
With your mercy, you never allow me die into that month.
O ò jẹ́ kí n sọ ẹ̀mí mi nù. Olúwa o ṣé o.
Lord, I thank you.
Olúwa o ṣé o.
Lord, I thank you.
Olúwa o ṣé o.
Lord, I thank you.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
A ó tún lọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
We are going to thank God once again.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You would say, "My Father, Lord, I thank you upon my family, upon my children.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lórí ẹbí mi. Lórí àwọn ọmọ mi. Ààbò yín dájú lórí wa.
Your protection is sure over us.
Ẹ ò jẹ́ ká kúrò lábẹ́ ààbò náà.
You never allow us live under your protection.
Ẹ ò jẹ́ kí òkùnkùn oríṣẹ́ ṣe nínú ẹbí mi.
You never allow darkness to have impact in my family.
Nínú oṣù keje.
In the month of July.
Ó yá, gbàdúrà pẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of My Father.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Nínú oṣù keje tí mo lò tán.
In the month of this July, you never allow darkness to have impact on my life.
Ẹ ò jẹ́ kí òkùnkùn oríṣẹ́ ṣe. Ààbò yín dájú lórí àwọn ọmọ mi.
Your protection is sure over my children.
Ààbò yín dájú lórí ẹbí mi.
Your protection is sure over my family.
Ẹ ò jẹ́ ká kúrò lábẹ́ ààbò náà.
You never allow us live under your protection.
Olúwa gba ọpẹ́.
Lord, receive our thanks.
Olúwa gba ìyìn mi.
Receive our thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive our thanks.
Olúwa gba ìyìn mi.
Receive our thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive our thanks.
Olúwa gba ìyìn mi.
Receive our thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive our praise.
Olúwa gba ìyìn mi.
Receive our thanks.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
A ó lọ dúpẹ́ lẹ́ẹ̀kan sí Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We are going to thank God once again. Call the name of Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
You will say, "My Father, I thank you.
Nítorí pé ò jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́ nínú oṣù keje.
For you never allow me have any bad record in the month of July."
Oya oya oya, gbàdúrà pẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Ẹ ò jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́.
Never allow me have any bad record.
Ẹ ò jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi nínú oṣù keje náà.
Never allow me have any bad record. In the month of July, Lord, receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyìn mi.
Receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my praise.
Olúwa gba ìyìn mi.
Receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my praise.
Olúwa gba ìyìn mi.
Receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Receive my praise.
Olúwa gba ìyìn mi.
Receive my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Lord, receive my praise.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn.
The word of the Lord we read here.
Ó láwọn ẹni ìràpadà Olúwa yóò padà wá.
It says, "The redeemed of the Lord shall return, and they shall come unto Zion with singing."
Wọ́n ó sì wá sí Síónì tí àwọn tí orin. Ohun tí ò ní jẹ́ kó kọrin ayọ̀ lóṣù yìí, òun náà ni ẹ̀ṣẹ̀.
That wood that will allow you to sing for joy this month is sin.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father, every sin with me into the month of August, Lord, with your mercy forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dání wọnú oṣù kẹjọ yìí, Olúwa, fàánú dáríjì mi. Gba ẹ̀ṣẹ̀ yìí kúrò lọ́wọ́ mi.
Take away the sin from me.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó dání wọnú oṣù kẹjọ yìí, Olúwa, gbà lọ́wọ́ mi kó dáríjì mi.
Every sin with me into the month of August, Lord, take them away and forgive me.
Gbà kúrò lọ́wọ́ mi.
Lord, take them away and forgive me.
Dáríjì mi.
Forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
Lord, with your mercy forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Olúwa, fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Fàánú dáríjì mi.
With your mercy forgive me.
Fàánú dáríjì mi.
Forgive me, O Lord.
Dáríjì mi.
With your mercy.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Pé orúkọ Jésù ní ìgbà kan ṣoṣo péré.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You would say, "My Father, in this month of August,
Nínú oṣù kẹjọ yìí, ẹ lé ìbànújẹ́ jìnnà sí mi.
send sorrow far away from me.
Ẹ lé ìbànújẹ́ jìnnà kúrò nínú ilé mi.
Send sorrow far away from my family.
Ẹ lé ìbànújẹ́ kúrò nínú gbogbo àdáwọ́lé mi.
Send sorrow far away from all my people."
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, ẹ lé ìbànújẹ́ jìnnà kúrò lọ́dọ̀ mi.
Send sorrow far away
Ẹ lé ìbànújẹ́ jìnnà kúrò nínú ilé mi.
Send sorrow far away from my home.
Gbogbo àdáwọ́lé mi.
Upon all my endeavors.
Ẹ lé ìbànújẹ́ jìnnà.
Send away sorrow.
Ẹ lé ìbànújẹ́ jìnnà.
Send sorrow far away.
Ẹ lé ìbànújẹ́ jìnnà.
Send it far away.
Ẹ lé ìbànújẹ́ jìnnà.
Send sorrow far away.
Ẹ lé ìbànújẹ́ jìnnà.
Send sorrow far away.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ará, mo fẹ́ kó gbàdúrà.
Brethren in the Lord, I want you to pray.
Ọ̀rọ̀ Olúwa tá a fún wa fún oṣù yìí.
The word of the Lord giving Us for this month.
Ó ní ó wá pẹ̀lú orin.
It says you shall come singing.
Ó ní ayọ̀ àìnípẹ̀kun yóò wà lórí rẹ.
Everlasting joy shall be on thy head.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó rí ayọ̀ àti inú dídùn gbà.
Gladness and you shall obtain gladness.
Wo oṣù kẹjọ yìí jẹ́ oṣù pàtàkì.
See, this month of August is a special month.
Nínú ayé mi tèmi gan sọ̀rọ̀, oṣù tá a bí mi lélẹ́yìí.
In my life, this is the month I was given birth to.
August 5 yẹn gangan ni ọjọ́ ìbí mi.
August 5th is my birthday.
Ó jẹ́ oṣù tó lágbára.
It is a powerful month.
Mo fẹ́ kó porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want you to call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, in this month of August, miracle that I won't forget this month, Lord, let it happen to me."
Nínú oṣù kẹjọ yìí, ìyanu tí mi ò fi ní gbàgbé oṣù yìí, Olúwa ṣe é fún mi. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, ìyanu tí mi ò fi ní gbàgbé oṣù kẹjọ yìí, Olúwa ṣe, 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 Olúwa ṣe.
Lord, in this month of August, miracle for me not to forget this month. Lord, let me obtain it. Lord, do it for me. Do it for me. Lord, do it for me. Lord, do it for me. Lord, do it for me. Do it for me. Lord, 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 do it for me.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Níbo ni ìbànújẹ́ lọ sápamọ́ sí dèmí nínú oṣù?
where has sorrow hidden itself for me this month?
Olúwa finá kọjá níbẹ̀.
Lord, pass through there with your fire."
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, níbo ni ìbànújẹ́ lọ sápamọ́ sí dèmí lóṣù yìí?
Where has sorrow hidden itself for me?
Olúwa finá kọjá níbẹ̀.
Lord, pass through with your fire. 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 Pass through with your fire.
Àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní mo sọ tẹ́lẹ̀.
You say, "I prophesy and I decree in this month, in the hand of God, in the hand of man, I shall obtain gladness.
Mo sì pa á ní àṣẹ. Nínú oṣù yìí, lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn, mo máa rí inú dídùn gbà. Mo máa rí ayọ̀ gbà.
I shall obtain joy.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, I prophesy and I decree.
Mo sọ tẹ́lẹ̀. Mo sì pa àṣẹ. Pé nínú oṣù kẹjọ yìí, mo máa rí inú dídùn gbà.
In this month of August, I shall obtain gladness in the hand of God.
Lọ́wọ́ Ọlọ́run, mo máa rí ayọ̀ gbà.
I shall obtain joy in the hand of God.
Lọ́wọ́ Ọlọ́run, mo máa rí inú dídùn gbà.
I shall obtain gladness in the hand of man.
Lọ́wọ́ ènìyàn, mo máa rí inú dídùn gbà.
I shall obtain joy in the hand of man.
Lọ́wọ́ ènìyàn, mo máa rí ayọ̀ gbà.
I shall obtain gladness in the hand of man.
Lọ́wọ́ ènìyàn. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Ó yá, gbàdúrà. Gbàdúrà.
Lord, I shall obtain gladness in the hand of man and God.
Gbàdúrà. Gbàdúrà. Gbàdúrà.
Lord, I shall obtain gladness.
Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó yá, pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, never allow the enemy to allow me to weep bitterly this month."
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lóṣù yìí. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, in this month, never allow the enemy to cause me to weep bitterly.
Olúwa, nínú oṣù yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Never allow the enemy to cause me to weep bitterly.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Never allow enemy to cause me to weep bitterly.
Má gbà fún ọ̀tá.
Never allow the enemy cause me to weep bitterly.
Má gbà fún ọ̀tá. Má gbà fún ọ̀tá.
Never allow the enemy.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Never allow them to allow me to weep bitterly For me.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Never allow them allow me weep bitterly.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The word that the Lord proceeds.
Ó ní ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ.
He says, "Sorrow and mourning shall flee away."
Lórúkọ Jésù ní ìgbà kan ṣoṣo.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
He will say, "My Father,
Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú oṣù yìí, mo kọ̀ láti kọ nínú rẹ̀.
among those songs of sorrow in this month, I refuse to sing out of it."
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Open your mouth and
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, nínú àwọn orin ọ̀fọ̀ èyí tó wà nínú oṣù kẹjọ yìí, mo kọ̀ láti kọ nínú rẹ̀.
Among the song of sorrow in this month of August, I refuse to sing out of it.
Mo kọ̀ láti kọ nínú rẹ̀.
I refuse I refuse to sing out of it.
Mo kọ̀ láti kọ nínú rẹ̀. Nínú àwọn orin ọ̀fọ̀ tó wà nínú oṣù kẹjọ yìí, mo kọ̀ láti kọ nínú rẹ̀.
Among the song of sorrow in this month of August, I refuse to sing of it.
Mo kọ̀ láti kọ nínú rẹ̀.
I refuse to sing out of it.
Mo kọ̀ láti kọ nínú rẹ̀. Mo kọ̀ láti kọ nínú rẹ̀.
I refuse to sing out of it.
Mo kọ̀ láti kọ nínú rẹ̀.
I refuse to sing.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wà wá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, among the song of joy in the month of August, Lord, let me sing for you.
Nínú àwọn orin ayọ̀ tó wà nínú oṣù kẹjọ yìí, Olúwa, jẹ́ kí èmi náà kọ nínú rẹ̀. Olúwa, dùn èmi náà nínú lóṣù yìí.
Lord, make me glad this month.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Olúwa.
Nínú àwọn orin ayọ̀ tó wà nínú oṣù yìí.
In the month of August.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Lord, let me sing out of it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Let me sing for it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Lord, let me sing for it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Lord, let me sing for it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Let me sing it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀.
Among the song of joy Lord, let me sing for it.
Olúwa, jẹ́ n kọ nínú rẹ̀. Jẹ́ n kọ nínú rẹ̀.
Let me sing out of it.
Jẹ́ n kọ nínú rẹ̀.
Lord, let me sing out of it.
Jẹ́ n kọ nínú rẹ̀.
Let me sing of it.
Jẹ́ n kọ nínú rẹ̀.
In the name of Let me sing out of it.
Jẹ́ n kọ nínú rẹ̀. Jẹ́ n kọ nínú rẹ̀.
In the name of
Jẹ́ n kọ nínú rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó kọrin.
I want you to sing this song.
Èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́, èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Èmi ò sọkún mọ́.
Ah, èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́. Èmi ò sọkún mọ́. Èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Èmi ò sọkún mọ́. Èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Óyá, ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́.
Ayọ̀ ló kù mí kú, èmi ò sọkún mọ́. Ayọ̀ ló kù mí kú,
Èmi ò sọkún mọ́.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, mo kọ̀ láti sọkún lórí ọmọ.
Lord, in this month of August, I refuse to weep over my children.
Mo kọ̀ láti sọkún lórí iṣẹ́ mi.
I refuse to weep over my job.
Mo kọ̀ láti sọkún lórí ẹbí mi.
I refuse to weep over my family.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò.
My Father.
Olúwa, nínú oṣù kẹjọ yìí,
In this month of August, I refuse to weep.
láti sọkún. Mo kọ̀ láti sọkún.
I refuse to weep.
Mo kọ̀ láti sọkún.
I refuse to weep.
Mo kọ̀ láti sọkún.
I refuse to weep.
Mo kọ̀ láti sọkún.
I refuse to weep over my children.
Mo kọ̀ láti sọkún.
I refuse to weep.
Mo kọ̀ láti sọkún.
I refuse.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, in this month of August, Lord, never let me go into battle.
Nínú oṣù kẹjọ yìí, Olúwa, má jẹ́ rìn wọnú ogun lọ. Ogun àrìnàkò.
That battle that I will meet, never allow me go into it."
Ọlọ́run, má jẹ́ rìn wọnú ogun lọ. Óyá, óyá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, mo gbàdúrà.
In this month of August, I pray.
Olúwa, má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Gbogbo ogun tí wọ́n ń pè ní ogun àrìnàkò.
Every battle they Lord, never allow me locate them.
Má jẹ́ rìn pàdé rẹ̀. Má jẹ́ rìn pàdé rẹ̀.
Never allow me go into it.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Má jẹ́ rìn wọnú ogun lọ.
Never allow me go into battle.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá sọ àsọtẹ́lẹ̀ yìí.
You are going to prophesy like this.
Orúkọ Jésù ẹyọ kan ló pè.
The name of Jesus once.
Wà ní Túndé Bámigbóyè.
You say, Folabi Vera Cruz.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Nínú oṣù kẹjọ yìí, o máa sọ̀rọ̀ ọpẹ́.
In this month of August, you shall testify.
O máa sọ̀rọ̀ ẹ̀rí.
You shall testify.
O sì máa rí ayọ̀ gbà.
And you shall obtain gladness before God and man.
Lọ́wọ́ ènìyàn àti lọ́wọ́ Ọlọ́run. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Túndé Bámigbóyè. Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Nínú oṣù kẹjọ yìí, o máa sọ̀rọ̀ ọpẹ́.
In this month of August,
O máa sọ̀rọ̀ ẹ̀rí. O máa rí ayọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. O máa rí ayọ̀ gbà lọ́wọ́ ènìyàn. O máa rí ayọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. O máa rí ayọ̀ gbà lọ́wọ́ ènìyàn. Mo máa rí gbà. Mo máa rí gbà. Mo máa rí gbà. Mo máa rí gbà. Mo máa rí ayọ̀ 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 gbà.
I shall obtain it.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré kọrin.
Sing this song.
Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ Ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Mi ò gbọ́. Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀. Sọ́dayọ̀, Olúwa, sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. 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 Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, my desires.
Ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn mi. Ẹ sọ́dayọ̀ fún mi lóṣù yìí.
Lord, turn it to joy for me.
Ìyanu tí mo ti ń retí ti pẹ́.
That miracle I've been expecting for long.
Ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí.
Let it locate me this month.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí.
Lord, my desire in this month.
Olúwa sọ́dayọ̀.
Lord, turn them into joy.
Sọ́dayọ̀.
Turn them into joy.
Ìyanu tí ayé mi ti ń retí.
That miracle I've been expecting for long.
Olúwa o.
Lord.
Fi lé mi lọ́wọ́.
Give it to me, O Lord.
Fi lé mi lọ́wọ́.
Give it unto me.
Fi lé mi lọ́wọ́.
Give it unto me.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
That my desire.
Olúwa sọ́dayọ̀.
Lord, turn them into joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My desire.
Olúwa sọ́dayọ̀.
Lord, turn them into joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My desire.
Olúwa sọ́dayọ̀.
Lord, turn them into joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My desire.
Olúwa sọ́dayọ̀.
Turn them into joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My desire.
Olúwa sọ́dayọ̀.
Turn them into joy.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ Olúwa wípé ó lóun ó pa á mọ́ ní àlàáfíà pípé.
The word of the Lord, he shall keep you in perfect peace.
Ọkàn ẹni tó sinmi lé.
He that rests on him.
Wà á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, because my mind rested on you in this month,
Nítorí pé ọkàn mi sinmi lé ọ. Nínú oṣù yìí, jẹ́ kí àlàáfíà rẹ ó bá mi gbé.
let your peace abide with me.
Jẹ́ kí àlàáfíà rẹ bá àwọn ọmọ mi gbé.
Let your peace abide with my children.
Má jẹ́ kí àlàáfíà rẹ ó fi èmi àti ẹbí mi sílẹ̀.
Never allow your peace abide me and my children.
Ó yá, ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, nítorí pé mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ nínú oṣù yìí, àlàáfíà rẹ tó bá mi gbé. Àlàáfíà rẹ tó bá àwọn ọmọ mi gbé. Àlàáfíà rẹ tó bá ilé wa gbé. Má jẹ́ kí àlàáfíà rẹ ó fi wá sílẹ̀. Má jẹ́ kí àlàáfíà rẹ ó fi wá sílẹ̀. Má jẹ́ kí àlàáfíà rẹ ó fi wá sílẹ̀. Má jẹ́ kí àlàáfíà rẹ ó fi wá sílẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wà á porúkọ Jésù nígbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Wà ní ẹ̀yin áńgẹ́lì ojúrere àti àánú.
Angels of favor and mercy.
Ẹ bá mi rìnrìn àjò oṣù kẹjọ yìí.
Journey with me in this August.
Orúkọ Jésù ní ìgbà kan ṣo péré.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father, angel of mercy and favor.
Ẹ̀yin áńgẹ́lì àánú àti ojúrere. Ẹ bá mi rìnrìn àjò oṣù kẹjọ yìí.
Journey with me in this month of August."
Ẹ gbàdúrà Orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin áńgẹ́lì àánú àti ojúrere.
Angel of mercy and favor.
Ẹ bá mi rìnrìn àjò oṣù kẹjọ yìí. Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me in this month of August.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me in this month of August.
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí. Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí.
Journey with me in the month of
Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù méjì.
Our prayer remains two.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ta ló dúró láti ṣọ́ mi kó mú mi?
who has stood to capture me?
Àwọn agbára tó ń dúró láti ṣọ́ mi.
Which power is waiting to spy at me and capture me?
Láti mú mi. Láti fogun jà mí.
To wage battle against me.
Olúwa fìbínú ṣèdájọ́ wọn lóṣù yìí.
Lord, judge them with your anger.
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Àwọn agbára tó ń dúró láti ṣọ́ mi, láti mú mi, láti ṣe mí ní ibi nínú oṣù kẹjọ yìí.
Which power is waiting to spy at me and capture me? To wage war against me. In this month of August.
Agbára Ọlọ́run. Ó yá, kọlù wọn.
Power of God. Judge them.
Kọlù wọn.
Judge them.
Kọlù wọn.
Judge them.
Kọlù wọn.
Judge them.
Kọlù wọn.
Strike them now.
Kọlù wọn.
Strike them.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Nínú ẹ̀mí, wàá gbé oṣù kẹjọ dání, o fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún.
Spiritually, you will carry the month of August.
Wàá gbé oṣù yẹn dání.
You will take it into your
Wàá wá porúkọ Jésù ní ìgbà méje.
You will call the name of Jesus seven times.
Wàá ní ìwọ oṣù kẹjọ.
You will say, "You month of August.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of The Lord.
Oṣù ayọ̀ mi ló máa jẹ́.
You shall be my month of joy.
Oṣù inú dídùn mi ló máa jẹ́.
You shall be my month of gladness.
Oṣù tí màá rí inú dídùn gbà.
The month that we obtain gladness.
Oṣù tí ayọ̀ àìnípẹ̀kun yóò wọnú ayé mi wá.
The month that everlasting joy shall come into my life.
Ohun gbogbo tó bá fẹ́ pin oṣù yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní máa pè lórúkọ.
Everything you want to name that month, you begin to call it names.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù,
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, ìwọ oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father, the month of August. Hear the word of the Lord.
Oṣù ayọ̀ mi ló máa jẹ́.
You shall be my month of joy.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
My month of assistance.
Oṣù ìgbéga mi ló máa jẹ́.
My month of upliftment.
Oṣù tí màá rí inú dídùn gbà.
The month I will obtain The month I will obtain joy.
Oṣù tí màá rí ayọ̀ gbà. Oṣù tí mi ò ní sọkún.
The month I won't weep.
Oṣù tí ìyanu yóò wọnú ayé mi wá.
The month that miracle will come into my life.
Oṣù tí màá rí àánú Olúwa gbà.
The month I will receive the mercy of God.
Oṣù August yìí, oṣù kẹjọ yìí, lọ mú ire wá sínú ayé mi.
This month of August. This month of August. Go and bring forth goodness for me.
Lọ mú ògo tuntun wá.
Go and bring new glory for me.
Lọ mú ayọ̀ tuntun wá.
Go and bring new joy for me.
Lóṣù yìí, mi ò ní dààmú.
In this month, I won't be troubled.
Mi ò ní sọkún.
I won't weep.
Mi ò ní wọ́mọ tì.
I won't look for my children.
Mi ò ní sọkún lórí ọmọ.
I won't weep over my I won't be a In this month of August, it shall be my month of joy.
Mi ò ní sọkún ọ̀sán kankan. Oṣù kẹjọ yìí, oṣù ayọ̀ mi ló máa jẹ́. Gbọ́ àdúrà wa. Àmín mẹ́ta, Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Múra láti máa ṣe àmín bí mo ti ń súre fún ọ.
Prepare to say amen as I bless you.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ní orúkọ ńlá ti Jésù Kristi.
Father, in the mighty name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ tó rán sínú ayé wa.
King of Kings, we exalt you for your word which you've sent to our life, that we shall sing for joy.
Pé àwa yóò kọrin fún ayọ̀. Mo sọ ọ́ sínú ayé àwọn ènìyàn rẹ pé nínú oṣù kẹjọ yìí, ó máa kọrin fún ayọ̀.
I say it into the life of your people that in this month of August, you shall sing for joy.
Ohun tó ń pè ní ìbànújẹ́ nínú oṣù kẹjọ yìí kò ní yálé rẹ.
What they call sorrow in this month of August, it shall never locate you.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn, ó máa rí ayọ̀ gbà.
As the Lord liveth and His Spirit lives, in the hand of the Lord, in the hand of man, you shall obtain gladness.
Ó ṣàmín, ó máa rí ayọ̀ gbà.
You shall obtain joy.
Ó máa rí inú dídùn gbà.
You shall obtain gladness.
Bí ẹnu ọ̀nà rẹ ti wá kéré tó nì, bàtà ọ̀fọ̀ rẹ, lórúkọ Jésù, ọ̀run dáná sun bẹ́ẹ̀.
No matter the doorstep may be, that the condolence visit, in the name of Jesus, the heaven consume it.
Bàtà ọ̀fọ̀ yẹn tí wọ́n láwọn máa bọ́ sẹ́nu ọ̀nà rẹ, bàtà ọ̀fọ̀ tí wọ́n fẹ́ kó wọ̀ yẹn, iná Olúwa ó yá kó jó orun bẹ́ẹ̀.
Condolence visit that they will come to you to visit you. That condolence visit they want you to go into. Let the fire of God consume it.
Ẹnu ọ̀nà rẹ lóṣù kẹjọ yìí, bàtà ayọ̀ ni wọ́n máa bọ́ síbẹ̀.
Your doorstep in this month of August, they shall greet you for joy.
Bàtà ayọ̀ ni wọ́n máa bọ́ síbẹ̀.
They shall greet you for joy.
Ẹ̀yin tẹ́ rí àmín ṣe, mo gbàdúrà fún yín.
You that can say amen, I pray for you.
Oṣù kẹjọ yìí, ó máa mú orere wá sínú ayé rẹ.
In this month of August, it shall bring forth goodness for you.
Mo ní ó máa mú orere wá sínú ayé rẹ.
I say it shall bring forth goodness for you.
Agbára ìwà mímọ́, agbára tó fi rìnrìn àjò oṣù yìí pẹ̀lú ìwà mímọ́, Olúwa kó fi fún ọ.
Power of holiness. Power for you to journey this month with holiness. May the Lord release it on you.
Lórúkọ Jésù, ó ṣe ìfẹ́ Ọlọ́run.
You shall do the will of the Lord.
Gbogbo ire tó ti sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lóṣù yìí,
Every blessing you've sent into your life this month, so shall it be for you.
bó ṣe máa rí nínú ayé rẹ nìyẹn. Ẹ̀yin abiyamọ tẹ́ rí àmín ṣe, oṣù kẹjọ yìí, lórí àwọn ọmọ yín, ẹ ò ní gba lẹ́tà ọ̀fọ̀.
You mothers that can say amen. In this month of August, upon your children, you shall not receive letter of sorrow.
Ẹ ò ní gba lẹ́tà ọ̀fọ̀.
Letter of sorrow, you shall not receive it.
Obìnrin tó ń ṣàmín yẹn, ò ní ṣopó ọ̀sán gangan.
You shall not be a night widower.
Mo wá ń béèrè fún áńgẹ́lì àánú àti ojú rere.
I ask for angel of mercy and favor.
Wọ́n máa bọ́ ìrìn àjò oṣù kẹjọ yìí.
They shall journey with you.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of God.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ní orúkọ Jésù.
Èmi ni olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn rẹ, kí àwọn náà lè sọ tẹ́lẹ̀, kí àwọn náà sì lè kọrin fún ayọ̀ lóṣù yìí.
The way we do send this prayer to your people, for them to also prophesy, and for them to also sing for joy this month.
Yóò bá fẹ́ ìgbaninímọ̀ràn tàbí àdúrà, ẹ lè pè wá sí orí nọ́mbà yìí: 080 238 126 85.
If you want counseling or prayers, you can call us on this number 080 238 126 85.
Tí ẹ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sórí YouTube kí ẹ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè àti níbi 94, 95 prayers níbẹ̀.
If you want to enjoy more of our prayers, you can go on YouTube and search Pastor Tunde Bamigboye. We have almost 95 prayers there.
Ohunkóhun tó bá ń là kọjá, Operation Do It Yourself ni.
Whatever you are passing through, Operation Do It Yourself.
Fúnra ara rẹ ló fẹnu ara rẹ gbàdúrà.
You are going to pray with your mouth.
Má jẹ́ káwọn wòlíì kan sọ ẹ́ di jẹun jẹun.
Never allow any prophet turn you to you.
Tó bá tún fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa lórí Facebook lójoojúmọ́,
If you want to join us on our Facebook,
wàá fi orúkọ rẹ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
you will send your name to Yoruba Prayer Team.
A ó gbà ọ́ wọlé.
You shall be accepted.
Ìwọ náà ó sì máa gbàdúrà ojoojúmọ́.
And you shall pray daily.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ní oṣù kẹjọ yìí, ó máa kọrin fún ayọ̀.
I believe God that in this month of August, you shall sing for joy.
Mo ní o máa kọrin fún ayọ̀.
I say you shall sing for joy.
Ìwọ náà láti àárọ̀ yìí lọ, máa sọ àsọtẹ́lẹ̀ yẹn sí ayé rẹ pé lóṣù kẹjọ yìí, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, lórí iṣẹ́ mi, lórí ọmọ mi, lórí ilé mi, lórí àdáwọ́lé mi, mo máa kọrin ayọ̀.
You also from this morning begin to confess it to your life that in this month of August, whether the enemy likes it or not, upon my work, upon my children, upon my home, upon all my endeavors, I shall sing for joy.
Mo máa kọrin ayọ̀.
I shall sing for joy.
Ayọ̀ á wọnú ilé mi.
Joy shall come forth to my life.
Ayọ̀ á wọnú iṣẹ́ mi.
It shall come into my job.
Mo máa rí inú dídùn gbà lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn.
I shall obtain gladness from God, from man.
Mo máa rí inú dídùn gbà.
I shall obtain gladness.
Ìbànújẹ́ kò ní yalé mi.
Sorrow shall never locate me.
Àwọn ọ̀rọ̀ rere yìí ló gbọ́dọ̀ máa sọ sí ayé rẹ.
You shall say these good words to yourself.
Ó dẹ̀ dá mi lójú pé títí oṣù yìí máa fi parí, o ò ní lójú ẹkún o.
And I am sure that throughout this month, you shall not have the cause to weep.
O ò dẹ̀ ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe.
And you shall not have the cause to weep.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín orúkọ Jésù.